Godfather mi ni. Ó ní igi lẹ́yìn ọgbà mi ni. Ó ní ọjọ́ ti pẹ́ mo ti mójúrò òkun. Ó ní ọjọ́ ti pẹ́ mo ti mójúrò sà. Ó ní wọn ò màmá rẹ ní bí Honourable Babátúndé rí o. Ah! Ó ní ìmọ̀ ṣàpẹ́lẹ̀ rẹ̀ dáadáa. Ojúlówó ọmọ wọn nífìrà kókó. Ọmọ onílẹ̀ obì, ọmọ arówó soge, ọmọ olóbì kan wọ́wọ́, ọ̀wọ́wọ́, ọ̀wọ́wọ́, ọ̀wọ́wọ́ tìrì wọ́, olóbì kan wọ́wọ́ tìrì wọ̀, obì èyí tó fẹ́ tẹ́ni, àwọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ tẹ́ni, àwọ̀ sínú igbó, ẹranko burúkú, wọn aró mú jẹ, ọmọ oníṣòro kúrọ̀ bẹ́, ọmọ òṣàjẹ́ ńlá bí onílé yìí, ẹ̀yin lọmọ wá, ọmọ ẹkùn, ọmọ wá, ọmọ ẹkùn, ọmọ olóbì kan jáṣọwọ́, ẹ̀yin lọmọ olóbì kan jáṣọrọ̀, èèyàn tí bá rè fira kókó, dákun bá òun mọ́ mi wá. Kí rí òun mọ́ rí mi, mẹ̀bí lé bàbá tó bí ọlọ́mọ gangan ni, wọn ò wá lè kì í nílé bàbá rẹ̀, kọ́ má fún mi lóbì gbogbo káká. Owó ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀ bàbá mi o. Mo ní ẹ kì í pọ́kú ọdún, ẹ kì í pọ́kú ọdún, aṣíwájú ẹ kú ọdún.
Ẹ kì í pọ́kú ọdún, ẹ kì í pọ́kú ọdún, ẹ kì í pọ́kú ọdún, aṣíwájú ẹ kú ọdún, ẹ kì í pọ́kú ọdún.
Ẹ kì í pọ́kú ọdún, ẹ kì í pọ́kú ọdún, aṣíwájú tàbí wá, ẹ kì í pọ́kú ọdún.
Ẹ kì í pọ́kú ọdún, ẹ kì í pọ́kú ọdún, aṣíwájú ẹ kú ọdún, ẹ kì í pọ́kú ọdún.
Ọṣọdún ayọ̀ làwa kí o. Ọṣọdún ayọ̀ làwa kí o. Honourable Babátúndé ó ti lé lọ́dún àṣẹṣe túnṣe.
Ọṣọdún ayọ̀ làwa kí o. Ọṣọdún ayọ̀ làwa kí o.
Ọṣọdún ayọ̀ làwa kí o. Honourable Babátúndé ti lé lọ́dún
àṣẹṣe túnṣe. Ọṣọdún ayọ̀ làwa kí o.
Aṣíwájú làwa kí.
Aṣíwájú làwa kí.
Aṣíwájú làwa kí.
Aṣíwájú làwa kí.
Aṣíwájú làti wá.
Aṣíwájú làwa kí.
Aṣíwájú làti wá.
Aṣíwájú làwa kí.
Ondo State APC chairman òun ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ahmed tìlú Ondo ń lẹ̀ ń wò yẹn. Aṣíwájú gbogbo Àkókó pátápátá. King of boys ń lẹ̀ ń wò yẹn. Ọmọ akíní yín tẹ́ ẹ̀ gbọ́dọ̀ ṣojo. Ẹ̀rí Daniel ló ní mọ̀ sàpọ́nlé ẹ̀yìn dáadáa. Ó ní láti tọ́mọ ti délé ayé. Ó ní wọn ò rẹ́ni bí, wọn ò rẹ́ni bí Honourable Babátúndé rí nílé ayé. Ó ní àfúnni máa wò bẹ́ẹ̀ ni. Ó ní olówó tí ń fowó ṣàánú ni. Ó ní èèyàn ò ní fẹ́ kú dọ́dọ̀ rẹ kó má rẹ́rìn jáde. Ó ní èèyàn ò ní bàbànújẹ́ dọ́dọ̀ rẹ kó má bọ́dùn ún jáde. Ó ní onínú rẹ ni. Ó ní ọlọ́kàn rẹ ni. Ó ní nǹkan rẹ ò wá ní bàjẹ́ o. Honourable Babátúndé o, èèyàn ò ní máa ṣerú eléyìí kí tiẹ̀ náà ó bàjẹ́, tí yóò ní bàjẹ́. Ẹ̀yin ò wá ní rí ń gbé sọnù. Ẹ̀ ní rí ń gbé sọnù. Ẹ̀ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀ bí. Ọlọ́run ọmọ wa ní jájọ́ bí yín. Ẹ̀ ní pasán láyé. Ẹ̀ ní kò fò lọ́run. Àrídùnnú ẹ̀yin wá ní ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́.